Mi ò nílò ju 30 minutes péré. Tẹ́ bá ṣe ń wọlé wá, ẹ share live yìí. Ó ní àwọn important ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ lálẹ́ yìí. Important ọ̀rọ̀
A kú ojúmọ́ ẹ̀yin èèyàn wa. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí olóyè tí ọba Solomoni sọ nípa bí olóyè Ìgbòho ṣe ń rìn káàkiri lọ́dọ̀ àwọn ọba wa láti máa bẹ̀ wọ́n, tó dẹ̀ jẹ́ wípé àwọn gan ló yẹ kó máa bẹ olóyè.
lórí ọ̀rọ̀ ayé yìí, lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí, lórí ọ̀rọ̀ especially ilẹ̀ Yorùbá. Nǹkan kan yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá tí ò fi bẹ́ẹ̀ yé mi, tí mo fẹ́ bá yín sọ. Sharp sharp, ẹ má yẹ kó pẹ́ rárá.
Ṣé mo pé mo ti sọ àwọn ọ̀rọ̀ yìí sẹ́yìn?
Tẹ́ bá ṣe ń wọlé, ẹ double tap, ẹ share live yẹn.
Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká wá farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ ńlá ni ọba Solomoni sọ.
So ká lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan náà, kó má di pé à ń dúró de àwọn kan, kẹ́ lè gbọ́ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Àwọn ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ ọlọ́pọlọ ńlá gidi ni ọba Solomoni ló sọ.
Ẹ má yẹ kó pẹ́.
Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká wá gbọ́ ohun tí ó wí. Ẹ ṣeun.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ? Ní àṣálẹ́ yìí, ó ní ọ̀rọ̀ tó ní agbára tó fẹ́ bá gbogbo Nàìjíríà sọ, especially àwa ọmọ Yorùbá, àwa ọmọ káàárọ̀ òjíire, àwa ọmọ Odùduwà, àwa ọmọ Ọbàtálá. Torí Yorùbá pín sí ọ̀nà mẹ́rin. Àwọn kan wà Yorùbá ni wọ́n, àwọn kan wà ọmọ Odùduwà ni wọ́n, àwọn kan wà ọmọ káàárọ̀ òjíire, àwọn kan wà ọmọ Ọbàtálá. So Yorùbá pọ̀. Tí ẹ bá ṣe ń wọlé, àwọn tí n bá ti ń dá orúkọ yìí, kẹ́ máa share live yìí sí wọn, kàbí kẹ́ máa tag wọn sí comment section yìí. Àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀. Tí bá ti ń pe orúkọ àwọn ènìyàn, kẹ́ máa tag wọn sí comment section, kẹ́ máa share live yìí sí wọn, kàbí kẹ́ máa share sí family wọn. Tí wọn ò bá gbọ́, family wọn máa sọ fún wọn. Ó ní ìbéèrè ńlá kan tí fẹ́ béèrè lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá pátá. Ẹni àkọ́kọ́ tí mo fẹ́ bá sọ̀rọ̀ ní alẹ́ yìí, President Tinubu Jagaban, ẹni àkọ́kọ́ nìyẹn. Ẹni èkejì, Sanwó-Olú, gọ́vnà ìlú Èkó. Mi ò ní mọ orúkọ gbogbo wọn tán o, bọ̀ tí bá ṣe ń pe orúkọ wọn, eléyìí àwọn tí mi bá mọ orúkọ ẹ̀, màá kó gbogbo wọn papọ̀ sójú kan. Ẹni ẹ̀kẹta, gọ́vnà Ṣèyí Mákindé. Ẹni ẹ̀kẹrin, gọ́vnà Adeleke ti ìlú Ọ̀yọ́, ti Ọ̀ṣun State. Ẹni ẹ̀karùn-ún, Dàpọ̀ Abíọ́dún ti Ògùn State. Mi ò mọ orúkọ àwọn gọ́vnà tó kù mọ́. Gbogbo gọ́vnà mẹ́fẹ̀ẹ̀fà tí a ní ní ilẹ̀ Yorùbá, mi ò mọ orúkọ ẹ̀yin tó kù. Àwọn tí mo mọ orúkọ ẹ̀ ni mo dárúkọ yẹn. Ẹ má bínú. Yes, mi ì tí ì dárúkọ gọ́vnà tọ̀dọ̀ mi. Ayédàtiwa, gọ́vnà Ayédàtiwa ti Ondo State. Yeah. Ẹ súnmọ́ bí. Àti kó lọ́dọ̀ àwọn gọ́vnà. Ní báyìí, à ń lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin ti ìlú Ọ̀yọ́, Aláké ti ìlú Ẹ̀gbá. Àwọn ọba pọ̀ nílẹ̀ Yorùbá. Àwùjalẹ̀ Ìjẹ̀bú-Òde ti lọ, but ibi tó bá wà lọ́rùn wọ́n máa gbọ́ nǹkan tí fẹ́ bá wa sọ. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ wà nílẹ̀ Yorùbá pátá, àti gbogbo ẹ̀yin ìjòyè, àti gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ wà nílẹ̀ Yorùbá, question tí fẹ́ béèrè lọ́wọ́ yín rèé. Ṣé ọmọ burúkú ni Sunday Igboho ni?
That is my question for you people. Ẹ jọ̀ọ́, ẹ share live yìí o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí máa ní agbára. President Tinubu, ẹ̀yin governor mẹ́fẹ̀ẹ̀fà, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọba pátá látòrí Ọọ̀ni of Ifẹ̀ désàlẹ̀, ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, gbogbo ìdílé Adélékè pátá, bàbá Davido, ṣé Sunday Ìgbòho, olóyè Sunday Ìgbòho, ṣé ọmọ burúkú ni? Ṣé olè ni? Ṣé apànìyàn ni? Ṣé ẹni ibi ni sí ilẹ̀ Yorùbá? That is my question for you people. Reason tí mo fi ń béèrè question yìí wà ń bẹ̀ o, ó ní reason o. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà ní comment section pátá tí ẹ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé Sunday Ìgbòho ṣé èèyàn burúkú ni? Ṣé ẹni bí ni fún ilẹ̀ Yorùbá? Mo fẹ́ òun ni mo béèrè lọ́wọ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Fídíò tí mo ń wò lọ́jọ́ mẹ́ta ló ẹ̀sẹ̀ jẹ́ kí n mọ̀, mi ò mọ̀ látijọ́ yìí. Mo ń gbọ́ wípé láti ìgbà tí olóyè Sunday Ìgbòho tán ti fi sílẹ̀, wípé orúkọ wanted yẹn wọn ò tí ì yọkó lórúkọ ẹ̀. Ẹ gbọ́, sí lóòótọ́ ni? Jagaban Tinubu president, ẹ gbọ́, sí lóòótọ́ ni? Ọọ̀ni Ilé-Ifẹ̀, ẹ gbọ́, sí lóòótọ́ ni? Ẹ̀yin governor mẹ́fẹ̀ẹ̀fà tí a ní nílẹ̀ Yorùbá, ẹ gbọ́, sí lóòótọ́ ni? Ah, ó mà ṣe o. Ìlú wo ìlú ẹ̀yin Àjàgùnmàlè, ìlú wo lẹ wá dá mi sí? Kí ni mo ń wá láàárín àwọn ọmọ Yorùbá? Wọ́n ti jẹ́ kó tó gùn mí. Ah, Ọlọ́run, ó dẹ̀ pé tó ti bù mí jẹ mọ́ o. Kí ni mo wá sí láàárín àwọn ọmọ Yorùbá? Ẹni bí ni wọ́n, wọn kì í ṣèyàn gidi. Ah! Ẹnìkan jáde, ó ní kó má pa àwọn èèyàn òun mọ́. Ó ní kí Fúlàní má bà tàwọn èèyàn òun jẹ́ mọ́. Ó ní kó má rèbà àwọn àtiwá mọ́. Àwọn ìyá wa kán ráyè lọ sóko, àwọn bàbá wa kán ráyè lọ sóko. Ẹ̀yin ọba, kẹ́ ráyè sinmi lórí òróró, kẹ́ wà ní ààfin yín, kẹ́ kọ́kàn yín balẹ̀. Ọkùnrin dẹ̀ jáde. Ìgbà tó wà lọ́dọ̀ ọlọ́wọ̀ tí mo ń wo fídíò ẹ̀ lọ́dọ̀ ọlọ́wọ̀ ẹ̀ ń sìn, ó lóun bímọ méje ṣé sí Germany ló pé ìyàwó wà ń bẹ̀, ó dẹ̀ fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún gbogbo ọmọ Yorùbá wípé wọn gbọ́dọ̀ pa àwọn èèyàn wọn mọ́. Àwọn ọmọ tiẹ̀ wà ní Germany. Ó ja ìjà yìí sọ́tún, ó ja sósì. At the end of the day, wàhálà ṣẹlẹ̀, agbára ìjọba mú, ó já lọ, ó já bọ̀, ẹ̀mí ò lọ di. Ó tó wá ń bẹ̀yìn káàkiri wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán fún mi láàyè, ẹ jẹ́ kán yọ wanted kó lórúkọ mi. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin governor, ẹ̀yin president ọmọ Yorùbá. Ah! Nǹkan tẹ́ sáà fẹ́ sọ gbogbo wa dà ní wípé kọ́ máa pa ènìyàn mi lẹ́gbẹ̀ẹ́ mi kí n fojú kúrò, kí n sọ wípé kò kàn mí. Ẹ sáà fẹ́ sọ gbogbo àdọ̀tá ara wa. Ah! Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tọ́lọ́ ń gbé sípò agbára, Ayé yín rèé. Mi ò wá bẹ̀ yín o, mo wá gbà yín níyànjú ni. Èmi ò wá bẹ̀ yín. Ẹ má yọ orúkọ yẹn. Ṣùgbọ́n màá sọ ìtàn kan fún yín lálẹ́ yìí. Ọkùnrin kan wà ní Bíbélì tó máa ń porúkọ ẹ̀ ní Jẹ́fta. Ó mà ṣe o. Mi mọ nǹkan tí wọ́n wá ṣe nílẹ̀ Yorùbá. Ọkùnrin yìí, ìyá tó bí lọ́mọ, olóṣó nìyá. Nígbà tó ń bí, Bíbélì kọ lẹ́tà. Láìpẹ́ ìyá ẹ̀ kú, bàbá ẹ̀ náà kú. Àwọn fámìlì bàbá ẹ̀ wá dìde wípé ọmọ yìí o, torí pé ìyá ẹ̀ jẹ́ olóṣó, wípé kò lè bá wa pín nínú ogún bàbá wa. Bíbélì kọ lẹ́tà wípé wọ́n lé ọmọ yìí dànù. Ó mà ṣe o. Ìyẹn Jẹ́fta o. Ọdún gorí ọdún, oṣù gorí oṣù. Bíbélì sọ fún wa wípé ìlú kan wá ránṣẹ́ sí ìlú tán ti bí Jẹ́fta. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn pásítọ̀ yín o pé ìtàn tí mo ń sọ yìí pé kán sí Bíbélì tó wà fún yín o. Mo kàn fẹ́ ẹ̀yin ọmọ Yorùbá mo ń bá wí o, látòrí pírẹ́sídẹ̀ǹtì torí gọ́vnà gbogbo ilẹ̀ Yorùbá mo ń bá wí, àti gbogbo ẹ̀yin ọba Yorùbá pátá ni mo ń bá wí. Mi ò wá bẹ̀ yín lálẹ́ yìí o, mo kàn wá gbà ẹ́ níyànjú ni. Wọ́n wá ránṣẹ́ sí ìlú tán ti bí Jẹ́fta wípé ẹ lóò ẹ̀yin ará Ámọ́nì, a fẹ́ wá bá yín ja ogun, a dẹ̀ máa kó ilé, a máa kó ọ̀nà yín, gbogbo àwọn ìyàwó yín pátá máa gbẹ́sẹ̀ lé. Bíbélì kọ lẹ́tà ní gbogbo àwọn tó wà láàárín ìlú náà, kò sẹ́ni tó lè dá ọba ìlú náà lóhùn. Wọ́n ẹ̀sẹ̀ wá rántí ọmọ wọn tó lé dànù tó sọ pé ọmọ àlè ni, ọmọ burúkú ni, ìyẹn Jẹ́fta. Wọ́n ẹ̀sẹ̀ wá pè é, hello Jẹ́fta, kò tí ì sí fóònù nígbà yẹn o, mo kàn fi kàrámọ̀ sí ni o, kò sí fóònù nígbà yẹn. Wọ́n wá ránṣẹ́ sí Jẹ́fta. Jẹ́fta, ó sáà mọ̀ pé ìlú yìí ìlú bàbá ẹni, má rántí gbogbo ìwà wèrè tá ti hù sí ẹ, má jẹ́ kó bàjẹ́. Wọ́n ti ránṣẹ́ wá pọ́n fún akógun jà wá, kí ló fẹ́ ṣe fún wa? Jẹ́fta wá sọ fún wọn wípé mi ò ní wá o, ṣé mọ̀ pé ẹ ti sọ pé ọmọ àlè ni mí, ṣùgbọ́n tí bá máa wá, èmi ló máa jọba lórí yín. Wọ́n ní nǹkan tó bá ti sọ, àwa gbà bẹ́ẹ̀. At the end of the day, Jẹ́fta jà, ó lọ ja ogun náà, ó borí, ó wá jọba ìlú náà. Ṣùgbọ́n ẹnu kò bá, ó padà fọmọ ẹ̀ di. Mo kọ́ tiẹ̀ láàárín yẹn. Mo sì ń bọ̀ lọ́dọ̀ Olóyè Sunday Igboho. Mo fẹ́ kọ́ fèsì gbogbo èèyàn ọmọ ilẹ̀ Yorùbá náà. Mi ì sọ ní ọdún tó, mi ì sọ ní ìgbà tó ń bọ̀ o, mi ì sọ láyé mi o. Ní gbogbo ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Igboho pé méjì. Wo lè lóògùn, wo lè lágídí, wo lè ní nǹkan tó bá wù ẹ́, ṣùgbọ́n ẹni tó máa ń gbé àyà ti nǹkan tí ò ṣàánú ẹ̀mí ara ẹ̀ torí tí àwọn ènìyàn ẹ̀, Sunday Igboho jẹ́ number one fún ilẹ̀ Yorùbá. Kì í dẹ̀ ṣe ọmọ ojú ọ̀rọ̀ lárí bóyá tálákà. No. Sunday Igboho dẹ̀ ja gbogbo ìjà yìí fún yín, ẹ̀yin ọba, ẹ̀yin gọ́vnà, ẹ̀yin pírẹsidẹ̀ntì. Mo mọ̀ pé ó ṣẹ̀yìn o, ẹ̀yin President Tinubu, mo mọ̀ pé Olóyè Sunday Igboho ṣẹ̀yìn. Kò dẹ̀ sí nǹkan tó fi ṣẹ̀yìn jù pé ó sọ̀rọ̀ sí yín lọ. Kí ló dẹ̀ fà tó fi sọ̀rọ̀ sí yín? Rànbọ̀ rànbọ̀ wípé wọ́n fìyà jẹ àwọn ọmọ ilẹ̀ Yorùbá náà ló fi sọ̀rọ̀ fún yín pé ẹ má lọ sí pírẹsidẹ̀ntì, ẹ jẹ́ ká gba Yorùbá Nation. Ó tán, nǹkan tó fa họ́wùhọ́wù láàárín nìyẹn. Bọ́tí nǹkan ìtò báyìí sọ fún yín, Ẹ̀yin gọ́vnà, ẹ̀yin ọba, ẹ̀yin pírẹsidẹ̀ntì, kò yẹ kí Sunday Igboho ẹ̀sẹ̀ máa bẹ kiri wípé kẹ́ yọ orúkọ òun kó ní wanted o. Kò yẹ kí Sunday Igboho bẹ̀rẹ̀ sí í fẹnu gbolẹ̀ kiri ààfin kó dé pé ó yẹ kẹ́ yọ orúkọ ẹ̀ kó ní wanted o. Bó bá jẹ́ pé ẹ̀yin ọba yìí, tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ síwájú Yorùbá o, tó bá yẹ pé ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá yìí, tó bá yẹ pé ẹ fẹ́ lọ sí Yorùbá, iwájú Yorùbá, kò yẹ kí Sunday Igboho ẹsẹ̀ máa bẹ̀ yín kiri o. Ẹ̀yin ló yẹ kẹ́ máa bẹ Sunday Igboho o, kẹ́ máa fọwọ́ ra lórí o, wípé ọmọ wa má bínú. Ah! Ìgbà tí mo rí lọ́dọ̀ lọ́wọ́, wọ́n á wò pé so látijọ́ ìwọ̀n tí yọ orúkọ ẹ̀ ní kó ní wanted. Ó pa yín lọ́mọ ni. Ó lè ní Sunday Igboho ni. Ó dé àwọ̀ yín ni. Iu, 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 iu. Ta ló ṣépè sọ àwọn ọmọ Yorùbá? Nǹkan tó yẹ kó rán wọn rán. Ah! Kàbí kí lọ para mi ni, àbí kí kó láàrin àwọn arábí yìí? Kí ni kí ṣe fún àwọn arábí yìí? Ah! Àwọn olú ọmọ yín ẹ̀dẹ̀ báyé wọn jẹ́ tán. Bẹ́ẹ̀ ṣe ṣe rádaràda yín nìyẹn. Bẹ́ẹ̀ ṣe mú Awólọ́wọ̀ kó nílẹ̀ bí Awólọ́wọ̀ ṣe lọ nìyẹn. Ìgbà tí ẹ bá pa àwọn ènìyàn gidi yín sínú tán, ọjọ́ tógun bá dé, ta lẹ fẹ́ pè? Ọjọ́ tí wàhálà bá dé, ta lẹ fẹ́ pè? Ṣé agbádá kúẹ́kúẹ́ òfò yín tẹ́ ń yí báyìí yẹn, tẹ́ ṣe báyìí yẹn, lẹ fẹ́ gbé lọ sójú ogun? Owó yín lẹ fẹ́ gbé lọ sójú ogun? Háù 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 lẹ fẹ́ gbé lọ sójú ogun? Ọmọ burúkú mà lọ́jọ́ tiẹ̀. Ó mà ṣe o. Mi ò bẹ̀ yín o. Ó ní wanted sì wà lórúkọ òun. Bó bá wù yín, ẹ yọ kúrò. Tó bá wù yín, ẹ má yọ. Gbogbo ẹ̀yin gọ́vnà mẹ́fẹ̀ẹ̀fà, President Tinubu àti ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo yín ni mo bá wí o. Mi ò bẹ̀ yín o, èmi ò wá bẹ̀ yín o. Tó bá wá wù yín, ẹ yọ. Sunday Igboho ni mo ń sọ̀rọ̀ nípa ẹ̀ o. Wọ́n ní wọn ò tí ì gbé wanted kó ní orúkọ Sunday Igboho. Ó wá ń bẹ̀ kiri ààfin. Gbogbo ẹ̀yin ìyá ọlọ́mọ, ẹ̀yin ìyá, gbogbo yín dẹ̀ jókòó sílé, tó dẹ̀ jẹ́ pé ìjà yín ló jáde irú kan báyìí. Gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ráyè lọ sóko, tẹ́ ẹ̀ ráyè lọ sẹ́rí, ẹ fẹ́ sọ fún mi pé ẹ ò gbọ́ ọ̀rọ̀ tí mo sọ lọ́wọ́ yìí. Ìwọ tó bá jẹ́ family president, lọ rìn ìhòhò fún nínú ilé, kó sọ fún wípé a ò ní kẹ́ gbówó fún, ẹ yọ wanted kó lórúkọ ẹ̀. Ìwọ tó bá jẹ́ family president, governor, ẹ lọ bá wọn, a ò ní kẹ́ gbówó fún, ẹ yọ wanted kó lórúkọ ẹ̀, kó gbòmìnira nílùú bàbá ẹ̀, kò sẹ̀yìn. Ìwọ tó bá jẹ́ ìyàwó ọba, sunkún sí ọkọ ẹ lọ́rùn wípé kó lọ wá àkọsí sọ̀rọ̀ Sunday Igboho. Sẹ́wọ̀n pé mo repeat ẹ, mo ní mi wá bẹ̀ yín. I'm not here to plead for you. Torí wípé kí ni? Ó jà fún wa ni. Ó fi ẹ̀mí ẹ̀ wéwu torí tiwa. Ẹ gbọ́ nǹkan tí màá ní ẹ sọ, ọ̀rọ̀ tí màá ní ẹ gan sọ nígbà yẹn. Ó yẹ kí gbogbo yín, ó yẹ kẹ́ máa ra gàbó Sunday Igboho báyìí ni. Ẹ gbọ́ nǹkan tí Sẹ́ríkì yẹn sọ. Ó ní nígbàkigbà tí bá ti gbórúkọ Sunday Igboho, ó ní màá sì máa yàgbẹ́ bára. Yẹn rank yẹn ti tó. Rank ẹyọ kan yẹn. Ọmọ ẹ rank ẹyọ kan yẹn is okay. A ní ìdí ọmọ líle. No matter who you be, bó bá ṣe nǹkan lówó tó, wo ní ìdí ọmọ líle ní àràǹdí ẹ. Nígbà táwọn kan wá fẹ́ sọ pé wọ́n sán lórí, wọ́n ní lágbájá wà ńbẹ̀, tẹ̀mẹ̀dó wà níbẹ̀, làkàṣègbè wà níbẹ̀, wọn ò ní lè súnmọ́ ẹ. Ṣèbí lẹ́yìn tí Sunday Igboho náà lọ sí Germany wọ̀nyí, Ṣé bóun ni mo gbọ́ pé kìnnábà gbé ọba kan, bóyá ọba méjì, bóyá ọba mẹ́ta. Ṣé ẹ̀yin ọba, ṣé ìkọ́tẹ́ fẹ́ nìyẹn? Ẹ̀yin governor, ṣé inú ipò ọ́fíìsì governor lẹ fẹ́ kú sí, ẹ̀ ní padà sílé? Ẹ̀yin president, ṣé ọ́fíìsì president lẹ fẹ́ kú sí, ẹ̀ ní padà sílé? Tẹ bá kó amnesty tẹ̀lé ara yín kiri, tẹ ń kó sójà tẹ̀lé ara yín kiri, àwọn ọmọ yín, àwọn ìyàwó yín, àwọn family yín, àwọn ẹbí yín, ẹ fẹ́ kó wọn sí Aso Rock àbí? Mi ò bẹ̀ yín, wọn advice yín ni. Orúkọ tèmi náà máa ń pè ní Ọba Solomon. Mi ò kí ń ṣàlejò yín. Gbogbo yín lẹ mọ̀ mí náà láti 2021, ó ti pẹ́, àti pẹ́ lẹ́nu ẹ̀. Mi ò kú, mo wà láyé. Mi ò kàn ráyè ẹjọ́ ni, mi ò ráyè story. Mo ti mọ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá yẹn kì í gbọ́rọ̀ tinú ilẹ̀ máa ń ṣe. Ẹ rí i pé mo bá yín sọ̀rọ̀ mọ́ ni. I don't talk to you. Mo ra ń dóbò mi ní kọ́nà, òbò lèmi wá dó láyé kí n lè jẹun. Gbogbo ẹ̀yin tẹ́sẹ́ ní airport yín, ẹ rí mi ní airport rí? Mi ò wọ aeroplane rí, mi ò dẹ̀ ní wọ́ọ̀kì tó kú. Tẹ bá máa rí mi pé kí n wọ aeroplane, ah, ó máa ní reason o. Gbogbo ẹ tẹ́ wà ní airport, ẹ rí mi ní airport yín rí? Mi ò gbàdúrà kí n wọ aeroplane kí tó kú o. Ojú mi yìí jọ ti ó jọ àwọn set yín, ojú tẹ́ ń wò yìí ó jọ tàwọn tẹ́sí, ó jọ tàwọn set yín tẹ́jọ wà láyé. I am 238 years old. Mi ò kì í ṣe ẹgbẹ́ yín, I'm not your mate. Gbogbo ayé gẹ̀ẹ́lẹ̀ tẹ́ ń jẹ nísìnyí àti jẹ gbogbo ẹ̀ kọjá nígbà táwọn kọ́ wá sáyé, ẹ̀kẹta tí máa wá sáyé rè. Ok, ẹ rí mi ní airport yín rí? Àbí mi ì lówó tí mo lè fi gun aeroplane ni? Àbí mi ì lówó tí mo lè fi travel out ni? Tèmi yé mi. Nǹkan iṣẹ́ tí mo wá jẹ́ fún yín nílẹ̀ Yorùbá, ní Áfíríkà, ní pé kí bá yín sọ òtítọ́ ọ̀rọ̀. Tó bá wá wù yín kẹ́ gbọ́, tó bá wá wù yín ẹ sọ pé who is this illiterate tó ń sọ̀rọ̀, ẹni tó kàwé yìí. Àbọ̀rọ̀ la sọ fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ adodidi. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá tí ẹ ya síta lọ́jọ́ tí Sunday Igboho lọ sí Abẹ́òkúta, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá tẹ́ ya síta lọ́jọ́ tí Sunday Igboho lọ sí Ọ̀yọ́, ẹ ya síta kẹ́ bá Tinubu sọ̀rọ̀, kẹ́ bá àwọn governor yín sọ̀rọ̀ wípé kó yọ wanted kó lórúkọ ẹ̀, kò jalè, kò dẹ̀ pa èèyàn, kò bá tènìyàn jẹ́. Yorùbá ló ń jà fún. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀, ọmọ Yorùbá ló wà ní president nsìn. Bí ọmọ Yorùbá bá ti lè kúrò níbẹ̀, tí ẹ bá yọ wanted yẹn, wọ́n máa rope má nìyẹn. Kò sẹ́ni tó fẹ́ yọ mọ́. Opportunity tẹ ní nísìsiyìí tẹ́ ẹ bá ti lò, ẹ̀yin lẹ mọ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ bá ṣe lénìí, àwọn ọmọ yẹn máa jẹ̀yà. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀, whether you like it or not. Wéèlì kú lé ní kókó ọmọ ẹ lọ, ìwọ nìkan ló máa dá kúkú ẹ. Bí o bá jìyà ẹ, àwọn ọmọ ẹ máa jẹ́. Ọba Solomoni ló sọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ipò ilẹ̀ Yorùbá for now, ọ̀rọ̀ Sunday Igboho dọwọ́ yín. Wọ́n ní mi ò bẹ̀ yín sẹ́, I don't beg you because kò sẹ̀yìn, ó jà fún yín ni. Ẹ̀tọ́ yín ló ń jẹ́, iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe ló ń bá yín sí. Ní ìgbà tí state kan tí wọ́n bá kidnap èèyàn bẹ̀, tó ń pa ènìyàn níbẹ̀, iṣẹ́ governor ni, iṣẹ́ àwọn ọba ìlú yẹn ni. Kò sí èlé tó kan Sunday Igboho ńbẹ̀, ṣùgbọ́n ó jáde, kò ní Ọ̀yọ́ nìkan ló ti fẹ́ jà. Ó rán àdì gbogbo ilẹ̀ Yorùbá pátá. Ó lóun fẹ́ kí wọ́n rape àwọn ènìyàn wọn mọ́, ó lóun fẹ́ kí wọ́n pa àwọn ènìyàn wọn mọ́. Ẹ̀dọ̀ sọ oore, ẹ̀dọ̀ sọ dibi mọ́ lọ́wọ́. Ó wá ń bẹ̀bẹ̀ kiri. Ìgbà tí mo wò ó láàfin, ní ààfin Ọlọ́wọ̀, ní fídíò lọ́sàn yìí, inú bẹ̀rẹ̀ sí bí mi. Ẹ̀yin lẹ máa bẹ́ẹ̀, kì í sòrò ló máa bẹ̀ yín. So ó sẹ̀yìn ni. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin governor, ẹ̀yin president tí Sunday Igboho bá ṣẹ̀, torí tí ọ̀rọ̀ Yorùbá ẹ ló máa tó tí ẹ̀sẹ̀ yín. Kò sí kàn mí. Nǹkan tí fẹ́ báyìí ọ̀tọ̀kùlú ìlú tẹ́ wà nílẹ̀ Yorùbá sọ nìyẹn.
Mo ti wá padà sọ́dọ̀ Olóyè Sunday Igboho. Mo like man yẹn, mo like man yẹn pa. I don't know the reason why I like the man. Mo like kí èèyàn ní ìgboyà, kí èèyàn jẹ́ akíkanjú ènìyàn. But ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó máa mọ níwọ̀n. Ẹ̀bùn tí Ọlọ́run fún yín, òun ní ẹ̀bùn wípé kí a jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ọlọ́run fún yín ní ẹ̀bùn ọ̀rọ̀. When you are talking, you are loose guard. Tẹ́ bá ti ń sọ̀rọ̀ lẹ máa gbàgbéra. Tó bá possible, tẹ́ bá lọ sí anywhere, bóyá ẹ fẹ́ lọ kí ọba ni, bóyá ẹ fẹ́ lọ kí ìjòyè, ẹ wá ẹnìkan tó máa bá yín máa sọ̀rọ̀. Ẹ kàn kí bàbá yẹn, kábíyèsí o, akànnì ká wá kí yín ni. Ẹ jẹ́ kẹ́ tó fẹ́ bá yín sọ̀rọ̀ kó kàn sọ̀rọ̀. Àlébù tí Ọlọ́run tí ó wà lára yín nìyẹn, bí Ọlọ́run ṣe dá yín pé tó ọ̀rọ̀. That is the problem. Ọ̀rọ̀ yẹn náà òun ló kó bá Jẹ́fítà inú Bíbélì. Ó níbi tí èèyàn máa sọ̀rọ̀ dé tó máa stop. Ó níbi tí èèyàn máa sọ̀rọ̀ dé tí ò ní sọ̀rọ̀ kọjá. Nígbà tí wọ́n pe Jẹ́fítà, nígbà táwọn ará ìlú Jẹ́fítà pè wípé kó wá jà fún wọn, nígbà tó fẹ́ lọ ja ìjà yẹn, ó lọ sọ níwájú Olúwa. Ó ní Olúwa, ó ní tí o bá lè tì mí lẹ́yìn tí bá lọ sójú ogun yìí tí bá dé, ó ní nǹkan àkọ́kọ́ tó bá kọ́kọ́ wá láti inú ilé òun tó wá pàdé òun ló máa fi ṣèrúbọ fọ́lọ́run. Ó ti gbàgbé pé ọmọ kan lòun bí. Àjàmúrágún lóde àgbà. Bíbélì sọ fún wa wípé Jẹ́fítà lọ sójú ogun náà, ó kó ẹrú, ó kó ọmọ, ó já àjàyè. Ṣùgbọ́n nígbà tó máa padà dé látojú ogun, Bíbélì kọ lẹ́tà wípé Jẹ́fítà ọmọ ẹ̀ obìnrin ẹyọ kan tó máa bí láyé àtọ̀run lọ́wọ́ kọ́ gbé ṣẹ̀kẹ̀rẹ̀ tó wá pàdé bàbá. Ọ̀rọ̀ ẹ kàn kí àwọn ènìyàn, ẹ má grant any interview. Nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe, ẹ ṣe, ẹ wá ṣe rí ẹ̀bù. Ọlọ́run fún olúkánukùn ní ẹ̀bù oríṣiríṣi. Ẹ̀bù tọ́lọ́run bá ti fẹ́yàn kéèyàn má lò. Pé ká sọ̀rọ̀ yẹn Ọlọ́run fún yín. Wàá fẹ́ lọ fèsì wọ́. Ọlọ́run ló fi rán yín. Gbogbo eléyìí tí màní ẹ sọ nígbà yẹn pé tóun bá gbórúkọ yín, tẹrù máa ba òun yẹn kì í sẹ́yìn. Ọ̀wọ̀ tọ́lọ́run fi sára yín ni wípé iṣẹ́ tẹ́ fẹ́ lọ jẹ́ láyé nìyẹn. Gift yẹn ni àwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Yorùbá tó ń wò tó kàn gbójú kúrò. No! Ẹ̀dá kan ni nílẹ̀ Yorùbá, òòṣà kan ni. Ẹni tí ẹ gbọ́dọ̀ guide ni. Àwọn ènìyàn tí Ọlọ́run bá ti fún ní ẹ̀bùn, tọ́lọ́run bá ti fún ní àmì, ẹ máa guide wọn, ẹ má bàyà ara yín jẹ́ nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ méjì máa kú yanjú gbogbo ẹ̀ pọ̀ léni. Àti sọ̀rọ̀ Olóyè Sunday Igboho tán àti ẹ̀yin olórí ìlú wa. Tó bá wá wù yín ẹ lè gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́, mi ò bẹ̀ yín o. But Ọba Solomoni gbà ẹ́ níyànjú wípé ẹ lọ yọ wanted kó lórúkọ ẹ̀, whether you like it or not. Torí pé ó jà fún yín ni, kò sẹ̀yìn, kò dẹ̀ jalè, kò pààyàn. Ìyẹn tó lóye Sunday Igboho. Lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀, question ń lọ lóríṣiríṣi. Ta la gbà nínú Aláàfin Ọ̀yọ́ àti Ifẹ̀ àti ọba Ifẹ̀? Ta la gbà, ta la síwájú? Ṣé ẹ rí case yẹn bó ṣe rí rèé? Pẹ̀lú gbogbo atótónu tí mo ti máa ń gbọ́ lẹ́nu àwọn àgbà, àwọn tó ń pa ìtàn oríṣiríṣi. Bí illustration yẹn ṣe rí rèé. Ọba Solomoni jọba. Mo dẹ̀ bí àwọn ọmọ.
Tí mo bí àwọn ọmọ tí mo jọba, àwọn ọmọ mi ò sí nílé, wọ́n ti jagun lọ. Wọ́n wá yan ènìyàn kan tó súnmọ́ mi, wọ́n fi jọba ní ipò ọba Sólómọ́nì. Ẹni tí wọ́n yàn tó fi jẹ ọba ní ipò ọba Sólómọ́nì, orí àga ọba Sólómọ́nì ló jókòó lé. Ipò ọba Sólómọ́nì ló wà. Nígbà tí ọmọ mi máa dé, àwọn ọmọ mi máa dé láti ojú ogun, ẹlòmíì ti wà ní orí òpó bàbá wọn. Ọmọ wa lọ sí ìlú míì, ó lọ tẹ ìlú dó, ó jọba síbẹ̀. Ní ẹni tó wà lórí ipò mi àti ọmọ mi tó lọ tẹ ìlú dó síbì míì, ta ló jù nínú àwọn méjèèjì? Ẹni tó wà lórí àga ọba Sólómọ́nì ló jù. Kì í ṣe irú ẹ̀dá tí ẹnìyẹn jẹ́ ló mátà, bí kò ṣe orí ìjókòó tó jókòó sí yẹn, ìjókòó ọba Sólómọ́nì ni. Ọmọ mi tó lọ tẹ ìlú dó, bàbá ẹ̀ ni ẹni tó wà lórí ipò mi jẹ́ sí, whether we like it or not, because orí ipò bàbá ẹ̀ ló jókòó sí, orí ipò bàbá ẹ̀ ló wà. So now, gbogbo atótónu tó ń lọ nílẹ̀ Yorùbá, ta ló jù? Ìkòkò bàbá ẹ̀ sásùn. Tẹ́ ẹ bá fẹ́ máa tanra yín, Ọọ̀ni òun ni olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá worldwide, whether we like it or not. Ó wá ṣeéṣe kí Aláàfin Ọ̀yọ́ kó ní agbára, kó ní owó, kó ní ọlá, kó ní ipò. We don't care about that. Now, gbogbo ọ̀rọ̀ tá a wá ń sọ yìí, gbogbo ilẹ̀ Yorùbá ló mọ̀. Irú àwọn question yìí, we don't need to ask. You don't need àti máa bèrè lọ́wọ́ ara wa. Nǹkan tí ọmọ máa máa jà fún ni wípé ṣèbí ọmọ bàbá lèmi. Nǹkan tí ẹni tó jókòó sórí ipò mi máa jà fún ni wípé ṣèbí orí ipò bàbá ẹ̀ ni mo jókòó sí. That is the kọ́kọ́rọ́ méjì tó wà níbẹ̀ náà nìyẹn. So now, ẹni tó jókòó sórí ipò bàbá, òun ni bàbá, nítorí pé ipò bàbá ẹ̀ ló wà. Ẹni nǹkan tẹ́nìyẹn bá sọ, bàbá ẹ̀ ló sọ, kì í sòun ló sọ. Ẹ Ọbásanjọ́ tó kú ní Abẹ́òkúta tó lọ dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀ ní Ilé Ifẹ̀, kì í ṣe ẹni tó jókòó sórí ipò ló dọ̀bálẹ̀ fún, ìtẹ́ yẹn ló lọ dọ̀bálẹ̀ fún. Kì í ṣe ẹni tó jókòó sórí ipò yẹn ló dọ̀bálẹ̀ fún, ìtẹ́ tó wà níbẹ̀ yẹn ló dọ̀bálẹ̀ fún. Ìtẹ́ yẹn gangan òun ló ń jẹ́ Ọọ̀ni. Ìtẹ́ yẹn gangan òun ni gbogbo wa ń bọ̀wọ̀ fún. Ìtẹ́ yẹn gangan òun ni orírun Yorùbá. So now, ẹ jẹ́ ká jáwọ́ lápọ̀ tí ò yọ̀, ẹ jẹ́ ká lọ gbómi lákaná, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ta ló jù, ta ló kéré, ta ló dàgbà jù, ta ló kéré jù sílẹ̀. Ẹ jẹ́ ká fèsì kan tó wà important nílẹ̀ Yorùbá. Ọọ̀ni, Aláàfin, ẹ fọwọ́sowọ́pọ̀ kẹ́ gbé ilẹ̀ Yorùbá lárugẹ. Gbogbo ẹ̀yin ọba tó kù pátá. Ṣùgbọ́n ìgbà tí máa wo interview Ọọ̀ni of Ifẹ̀, ó sọ̀rọ̀ kan tó múnú mi dùn. Sẹ́rí mà nìyẹn, wọ́n tó bá mọ̀ pé o fẹ́ gùn lẹ́mìí nínú ayé, kẹ́kọ̀ọ́ lára Ọọ̀ni of Ifẹ̀ yẹn. Bàbá tó bí mà nìyẹn. Tó bá sì wà láyé, wàá rí bá ti ṣe wà rọ́nà gbégbà. Ìyá tó bí, ìyá gidi ni. Má nìyẹn ti mọ àṣírí ayé. Ó ti mọ bó ṣe ń operate nínú ayé. Nǹkan tó fẹ́ ṣe inú ẹ̀ ló wà, ó ní gbọ́ pó lẹ́nu ẹ̀. Kéèyàn máa tọ̀ kó máa dọ̀bálẹ̀ kí ẹ̀yàn fi hàn wípé ènìyàn náìsì.
Ó mà ṣe o. Ọ mo ti kẹ́kọ̀ọ́ pa lára mọ́ nìyẹn. Tó bá rọ́mọ kékeré. Ah, ìyẹn ò fi hàn wípé ó náìsì àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ìwìn ni wọ́n, àlùjọ̀nú ni bó ṣe lè gbélé ayé nìyẹn. Ká dúró kábà, ká bẹ̀rẹ̀ kábà, kábà kábà, kò sọ pé ká má ga. Mo ń dọ̀bálẹ̀ fún ẹ̀yin ọ̀sọ̀ wípé kí má fàáyà ẹni kọ́nà. Olúpẹ́pẹ́ àjà. Irú àwọn èèyàn bí Ọọ̀ni of Ifẹ̀ yẹn, bẹ̀rù wọn tó bá ti rí wọn. Respect ò kì í ṣe wa o. Bọ́n sọ̀rọ̀ àṣẹ bẹ́ẹ̀ yẹn tó kì í sọ̀rọ̀ yẹn. Nǹkan tó fẹ́ ṣe inú wọn ló ń gbé. Àwọn bó ṣe lè operate nínú ayé nìyẹn. Àṣírí ayé, àpátápàrà àṣírí ni. Àgbà tó bá lómi sínú kì í pariwo. Olúpẹpẹ àjà, àjàmúrágún olóde. Àgbà tó bá ti lómi sínú kò ń bá wọn pariwo. Wo ti rí ibi tán ti fi respect pa èèyàn rí ni. Ó mà ṣe o. Ó mọ̀ pé wọ́n máa fi respect pa ènìyàn ni. Tí bá wo mọ́ ní títí títí títí, tí bá wo ọba Ifẹ̀ yìí títí títí tí bá wo ranjú mọ́, who is this man? Ta ló kọ ní gbogbo nǹkan tó ń ṣe yìí? Ṣèbó yẹ kíkọ̀ yẹn máa gùn ni? Èbó yẹ kó máa ṣe gàràgàrà ni? Èmi ni Aláàfin, èmi ni Ọọ̀ni, èmi ni kòkò. Wòrè kó pápá sókè rí ni. Tó bá anywhere tó bá sọ pé kó jókòó sí ló máa jókòó sí, tó máa wò báyìí. Àwọn ẹ̀dá nìyẹn. Àwọn èèyàn kì í ṣèyàn lásán. Àwọn tí àwọn ayé ti rọ, tó ti gbé nǹkan sí níkù. Àgbà tó bá lómi sínú kì í pariwo. Eléyìí tó bá lómi sí ló máa ń dún wóró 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 wóró. No! Ìwọ tó bá mọ̀ kó fẹ́ gùn lẹ́mìí nínú ayé, kẹ́kọ̀ọ́ lára Ọọ̀ni of Ifẹ̀. Bí èèyàn ṣe gbé ayé nìyẹn. Dátọ́ba yẹn ó ti ní respect jù. Báwo ló ṣe náwó sí èèyàn? Bó ṣe máa ṣe nìyẹn. Ayé ìgbà àwọn bàbá wa ti yàtọ̀ sáyé ìsìn. Kò kì í sọ̀rọ̀, kò kì í ṣe gbá. Nǹkan wọ́n ní nǹkan tí èèyàn bá máa ṣe inú ẹ̀ ló ń gbé. Aláṣẹ ò kì í sọ̀rọ̀. Aláṣẹ máa ń take action ni, kò kì í sọ̀rọ̀, kò kì í rojọ́ òfò. Aláṣẹ ò kì í máa ń rojọ́, action ni, lókì ni. Ṣèbẹ́ tó bá bá ẹ rojọ́ lórí íńtánẹ́ẹ̀tì ló máa rí nǹkan tó sọ dì mú. Ẹ tó bá ẹ rojọ́ ńkọ́ sómọ nǹkan tó fẹ́ ṣe fún ẹnì kan náà ni. Kẹ́kọ̀ọ́ lára ọba yẹn, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, bí èèyàn ṣe ń gbélé ayé nìyẹn. Tó bá ti wà nípò rẹ̀ ra ẹ sílẹ̀. Tí Ọlọ́run bá ti gbé ẹ ga, sọ pé ò jẹ́ kankan. Ó gbọ́ nǹkan tó sọ nígbà tí wọ́n ṣe tàbí fún ni. Ó ní ẹnìkan tó ń mọ̀, ó lóun ò kì í ṣe olórí, ó lóun ò sọ pé olórí ọlọ́ba lòun. Ó ní nǹkan tó ń mọ̀ ní wípé Ọlọ́run nìkan ni olórí gbogbo wa. That's the key. Tọ́lọ́run bá sọ pé ó jẹ́ nǹkan, wọ́n máa sọ fára ẹ pé ó jẹ́ kankan. Bó ṣe sọ fára ẹ pé ó jẹ́ kankan, lọ́lọ́run máa gbé ẹ ga sí. Ṣùgbọ́n tó bá ti sọ pé ó jẹ́ nǹkan, Ọlọ́run á sọ pé you are nothing. Àwọn èèyàn á máa yẹ̀yẹ́ ẹ kiri títì. Èmi ò sí ń bí láti wá wojú eré anybody o. Mi ò kí ń wojú eré ènìyàn o. Kèmi ọba Solomoni lèmi sọ omi ìsẹlòmí o. Bó bá nípò ẹ̀wò ni sẹ́lẹ̀ dáa, bó ní owó ẹ̀wò ni sẹ́lẹ̀ dáa, kò kàn mí. Nǹkan tí wọ́n ní kí wá bá yín sọ ní òtítọ́, reality. Tí bá tó wá bá yín sọ, ẹni ta ló ń sọ̀rọ̀, wò free. Ẹni wèrè yìí tó bẹ̀rẹ̀, wò free. Ẹni ta ló ń gbọ́rọ̀ ló sì wò free. Ṣùgbọ́n ọ̀rọ̀ àgbà ni, tí ò bá ṣẹ láàárọ̀, á ṣẹ lálẹ́. Ṣùgbọ́n lọ bèrè lọ́wọ́ bàbá alákú bàbá ẹ̀ wípé ṣé orí èèyàn bí ọba Solomoni rí? Ẹ̀kẹta tí máa wá sáyé rèé. Ẹ̀kẹta yìí náà, I am 38 years old. Wo ti rí ọmọ 38 years old tójú ẹ̀rí búkúbúkú báyìí rí? I am 238 years old now. Ayé àkọ́kọ́ tí máa kọ́ wá mo lo 100, ẹ̀kejì 100, ẹ̀kẹta rèé tó máa wáyé. Gbogbo nǹkan tó wà níbí yìí kì í ṣe di generation yìí. Ẹ ò lè win. Mi ò fẹ́ mọ ipò tó lè dìmú ní gbogbo àgbáyé. O ò lè sún mọ́.
Ẹ̀mí ẹ̀ ò gbé. Mi ò fẹ́ mọ ipò tó ní láyé. Nǹkan tó ń jẹ́ ọba àgbáyé gangan nìyẹn. Nǹkan tó wà ń bì. Ẹ̀mí ẹ̀ ò gbé. Wọ́n máa pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. Òun ló tún gbọ́ yẹn. Please, mo bẹ̀ yín ni ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ ṣe báyìí. Information dẹ̀ ń dọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní America, tẹ́ wà ní India, tẹ́ wà ní Uganda, tẹ́ wà ní Euphrates, tẹ́ wà ní Barcelona, tẹ́ wà ní Gangalolia, tẹ́ wà ní Sofolonia, tẹ́ wà ní Bagolonia, tẹ́ wà ní Indiana, tẹ́ wà ní Indianapolis, tẹ́ wà ní Balagolapolisia. Wọ́n ti gbé ẹjọ́ yín wá sọ́dọ̀ mi. Wọ́n ní ẹ máa ń gbógun tira yín tẹ́ bá ti dé lóyìnbó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ stop ẹ̀. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. Àgbájọ ọwọ́ ni, àgbájọ ọwọ́. Wọ́n lè lọ dìtẹ̀ ara yín wípé ń gba iṣẹ́ lọ́wọ́ ara yín nílùú òyìnbó. Ṣé lóòótọ́ ni? Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe bẹ́ẹ̀, sàpànà pa yín, ọba àgbáyé ló sọ. Ìwọ tó bá ẹ kó nílùú yín, ẹ wá nǹkan tẹ́ máa jẹ, ẹ wá nǹkan tẹ́ máa jẹ lọ, ẹ tún lọ gbógun tara yín nírìn àjò. Kí lẹ́ ń wá kiri? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ fẹ́ borúkọ ilẹ̀ Yorùbá jẹ́ ni? Why? Kí ló ṣẹlẹ̀? Ẹ lè nífẹ̀ẹ́ ara yín lẹ́ẹ̀kan náà ni. Ta ló ṣèpè sọ yín gangan? Love yourself. Ẹ̀yin ọ̀mọ̀wé wa tẹ̀dẹ̀ wà ní ọ́fíìsì, tẹ máa rí àwọn ọmọ Yorùbá tẹ máa sọ òyìnbó orí ibú, sàpànà máa pa yín, ọba àgbáyé ló sọ. Ó di méjì. Wọ́n ní àwọn ọmọ Yorùbá yín tó bá ti wáṣẹ́ wá sí ọ́fíìsì, kó má bàa lè fún wọn níṣẹ́, wàá bẹ̀rẹ̀ òyìnbó orí ibú, kó má bàa mọ̀ wípé ọmọ Yorùbá nìwọ náà. Sàpànà máa pa gbogbo yín àfi tí gbogbo yín bá lọ ronú padà. Ẹ ṣera yín ní òṣùṣù ọwọ̀. Nǹkan tí bá ní, ah, mà ṣe o, kí fi gbé tiẹ̀ lárugẹ. Nǹkan tí wọ́n bá ní kó fi gbé tèmi lárugẹ ní gbogbo kan fi lọ síwájú. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé fi ń gbógun tira yín? Kí lẹ ń jà fún? Kí lẹ ń bára yín jà fún? Àwọn ọmọ Yorùbá wà tó sóríire gan. Yorùbá ò kí ṣèyàn kékeré. Ẹ má yẹ ká bà Yorùbá wa jẹ́. Ẹ jẹ́ ká ṣe wa lóṣooṣù ọwọ́. Ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin gọ́vnà, ẹ̀yin pírẹsidẹ́ntì, ẹ̀yin gbá, ẹ̀yin kòkó bàbá ìsàsùn, ẹ má bára yín jà. Ẹ sí báyìí. Ẹ ń gbọ́ mi? Kò tí fẹ́ bá yín sọ ni mo ti sọ fún yín yẹn. Bó bá wá wù yín, ẹ gbọ́. Tó bá wá wù yín, ẹ má gbọ́. Ẹ lọ yọ wanted kó lórúkọ Olóyè Sunday Igboho, kẹjẹ kó padà sílé bàbá. Ọ̀rọ̀ ilé tí mo dẹ̀ bá Sunday Igboho náà sọ kó dì í mú. Irúfẹ́ mi ń sìn olúkàkù ló lábà wọn ti tiẹ̀, mo lábà wọn tèmi. Kò sẹ́ni tó wà tó pé, kò sí bí èèyàn ṣe lè dáa tó. Òṣùpá sọ̀rọ̀ mi mọ̀ bóyá wọ́n ṣe mí pẹ̀lú Òṣùpá ni mi ò mọ̀. Mo máa ń láìkó orin mà nìyẹn. Ó ní bó ṣe wù kó gbọ́n tó, ó ní ó máa gọ̀ síbì kan. Òṣùpá ló sọ. Mo máa gbọ́rin Òṣùpá, mo máa láìkó kéèyàn máa kọrin 36 ọgbọ́n. Òṣùpá sọ, ó ní bó bá ṣe wù kó gbọ́n tó, ó ní wàá gọ̀ síbì kan. Ó ní tó bá ṣe wù kó gọ̀ tó, wàá gbọ́n síbì kan. Àwọn dọ̀dọ̀ yọ yẹn, àwọn tó ṣe, ó níbi táwọn náà gbọ́n sí o. Professor, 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 tó bá ń lọ sí inú odò, tẹ́ni tí ọmọ kékeré kan wà ẹ́ lọ, tó ń wà ẹ́ lọ, tó ń wà ẹ́ lọ, tọkọ̀ ọrin, ó mọ̀wẹ́ o. Bí o ṣe mọ̀wẹ́ yẹn, ẹ̀gọ́ ni ẹ lórí odò. Ọ́fíìsì ló ti jẹ́ professor ọ̀fọ̀ ẹ o. Nínú odò, ẹ̀gọ́ ni ẹ o. Ọmọ yẹn ló gbé ọ̀pá fún ẹ tó fi wẹ̀ múlẹ̀ o. Ọmọ yẹn ló gbé ẹpọ̀n ẹ tó fi mú ẹ. Kò sí bó ṣe lè gbọ́n tó, wàá gọ̀ síbì kan. Kò sí bó ṣe gbọ́n tó, wàá gọ̀. Kò sí bó ṣe lè gọ̀ tó, wàá gbọ́n síbì kan. Bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn. Ìdí nìyẹn torí Ọlọ́run ò fẹ́ káwa èèyàn gbéraga jù. Nǹkan tó fún mi kò fún ẹ. Nǹkan tó fún ẹ kò fún mi. That is the reason why kó tó di pé TB Joshua kú, ó bá wa sọ̀rọ̀ púpọ̀. We need ourselves to succeed. O ò lè dá nìkan ṣe anything nínú ayé. You need me, I need you. You need me, I need you. Anywhere tí o bá ti sí ìbáṣepọ̀ tó dán mọ́rán, tó di wípé ká máa ṣe rọ́bọ̀rọ̀bọ̀, Ibẹ̀ òkè ní lọ síwájú. Opportunity ẹyọ kan tí a ní yìí, ẹ má fail ẹ. Ẹ má fail ẹ. We need ourselves to succeed. Bí mo ṣe wà ẹ nísìnyí, tí bá fẹ́ gbowó lórí TikTok mi, ìyàwó mi tó wà l'Amẹ́ríkà ló máa gbà. Ok, kí wọ́n sọ pé ókè mi ìbẹ́ anybody sí. Báwo mo ṣe fẹ́ arówó mi gbà? No, tí bá fẹ́ gbowó YouTube mi, Amẹ́ríkà náà ti bá mi ṣe gbogbo ẹ̀. We need ourselves. You need me, I need you. Ẹ má yẹ ká sọra wa di ọ̀tá. Ìjọ tí o expect ló máa need mi. Bó ṣe wù kó jẹ́ wòlíì tó, ìjọ tíyàwó ẹ bá sick, wàá mọ̀ ní hospital náà. Bó ṣe wù kó jẹ́ professor tó, kó jẹ́ gbá tó, ìjọ tó bá nídìí NIN, wàá mọ̀ náà ibi tó ti ṣe register ẹ̀ náà. Tó bá débẹ̀, wàá nídìí help wọn. Mo rántí tí bá fẹ́ lọ ṣe register SIM mi, ibi tó yẹ kí n wọ̀ ni màá wọ̀. Wọ́n ní ọba ìjókòó, àwọn bọ̀ o, wàá jókòó, màá máa wò wọ́n, màá fọwọ́ tìbọ̀, màá máa wò wọ́n. You don't have choice than to obey. Everybody is a king in his own territory. Ìdí nìyẹn tí mo fi ń sọ fún yín pé I'm a billionaire in my own territory. Olúkálùkù ló ní territory tọ̀dọ̀ ẹ̀, territory olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀. Ìjọ tó bá fẹ́ lọ, bó ṣe òkò jó lówó tó, ìjọ tó bá fẹ́ lọ bail ọmọ ẹ ní police station, wàá kàmù ni. Hello sir, kí la máa ṣe ń sìn? Kí lẹ fẹ́ ká ṣe? Ọmọ tí ò tó ẹ, bó ṣe máa sọ nìyẹn. So olúkálùkù ní billionaire ní territory ẹ, olúkálùkù ló bá ní territory ẹ. Respect me, I respect you. Give me my own honor, I give you your own honor. In your own territory, as you respect you in your own territory. When you come to my own territory, you need to respect me. That is how life be. Ẹ má yẹ ká máa bára wa jà mọ́. I'm talking to Yorùbá. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Sẹ́wọ̀n pé wọ́n máa ń sọ kínní kan? Má yẹ kí n lọ síbẹ̀, má yẹ kí n lọ síbẹ̀. Ọ̀rọ̀ ọjọ́ míì nìyẹn. Mi ì fẹ́ kí fídíò yẹn pọ̀ so that kí àwọn ènìyàn kí wọ́n lè ráyè gbọ́ gbogbo ẹ̀ tán. Ẹ̀yin governor mẹ́fẹ̀ẹ̀fà, President Tinubu, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ lọ yọ wanted kó lórúkọ Sunday Igboho. Tí ẹ ò bá ṣe, ó bá di 100 billion years, àwọn ọmọ yẹn máa jìyà. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Gbìí àjàmùrágún lóde àgbà olúpẹpẹ dáwọ́ àjà. Tọba wa béèrè lọ́wọ́ yín pé ta ló ń sọ̀rọ̀ látàárọ̀, ọmọ olójú búkúbùkù wo ló ń sọ̀rọ̀ látàárọ̀ yìí? Ẹ sọ fún wọn wípé my name is Adelana Adekunle Solomon, the only man that know the secret of money. Mi ò ráyè tó bò mọ́, mo ti yí orúkọ mi padà. Tẹ́lẹ̀, the only man that know the secret of okó àtòbò. Mi ráyè òbò, kò sí ètò kàn mí kan òbò, owó ló bá mi sìn. My name is Adelana Adekunle Solomon, aka Talufeku Babagba one before, but now King Solomon for the whole universe. The only man that know the secret of money. The only man that can talk truth to anybody, no matter who you be, and nothing will happen. If anything happened, many things will spoil. If many things spoil, there will not be solution. Your fourth generation will suffer for it. I'm not a Christian. I'm not a Muslim. I'm not a herbalist. I don't belong to anywhere. I belong to everywhere. I preach only humanity. I don't believe in any religion, but I mingle with all religion. If you are a human being, I can mingle with you. I don't believe anything about a hellfire or paradise or eternal life. I don't believe in that. I believe in when you die, you will come back. When you die, you will come back. When you die, you will come back. If you come to this world for the first time, if you do bad, when you will come back, you will come and suffer it. That is my belief. Bàbá ṣe ń lọ la ṣe ń wá. Tó bá kú, wàá wá. Tó bá kú, wàá wá. Ẹ̀kẹta tí màá wá sáyé rè. Bẹ́ẹ̀ni, that is my own belief. Mi ò believe nínú ìjọba ọ̀run. Mi ò dẹ̀ believe nínú iná ọ̀run àpáàdì. Mo ẹni ìwà wèrè tó bá hù nínú ayé, wàá jìyà ẹ̀ nínú ayé. Eléyìí tó bá jìyà ẹ̀ tán, lẹ́yìn tó bá kú, tó bá wá padà wá, wàá jẹ́ lè tó kù. Tó bá ṣe dáadáa nínú ayé, wàá jèrè dáadáa tó ṣe nínú ayé.
Tí o bá jèrè dáadáa yẹn táwa padà wá jèrè dáadáa tó kù. Kò sí àṣegbé láyé, àṣepamọ́ ló wà. Kò sí nǹkan tó lè mú jẹ láyé, má ṣe ni tó bá ti síwájú yá. So bó ṣe rí nìyẹn. Fídíò yìí ẹ pín káàkiri kẹrí pé ó dé ọ̀dọ̀ nílé àti àlejò, kí àwọn ọmọ Yorùbá kan gbọ́ eléyìí tí ń ṣe òtítọ́ ọ̀rọ̀. Ẹ má ṣàbòsí ara yín, ẹ má bà tènìyàn jẹ́ tó bá fẹ́ kàn bà tiẹ̀ jẹ́. Nǹkan tó bá ti gbà kan ṣe fún ẹ, má ṣe fọ́mọ ẹlòmíràn. Ilé ayé yìí kò le o, àwa èèyàn la mú le. Tó bá múlé ayé le, ilé ayé máa le mọ́ ẹ. Tó bá múlé ayé rọ̀, ilé ayé máa rọrùn fún ẹ. Àjàmúrágún olóde àgbà Awórelé.